Ọmọ Ìkòròdú náà ni. I rest my case lórí ọ̀rọ̀ Mohbad. Èmi máa dánu dúró lórí ọ̀rọ̀ Mohbad báyìí, because tí ò bá nídìí, obìnrin ò jẹ́ Kúmólú. Lórí ọ̀rọ̀ Mohbad yìí, mo mọ iye nǹkan tí mo ti lose sí. Lórí ọ̀rọ̀ Mohbad yìí, mo mọ iye wound tí mo ti ní. Lórí ọ̀rọ̀ Mohbad yìí, àwọn tá a jọ ń ṣe tẹ́lẹ̀, àjọṣe mọ́. Wọ́n sọ pé kí n jáwọ́ lórí ọ̀rọ̀ Mohbad yìí, mi ì jáwọ́ ní gbogbo wọn ṣe sá fún mi. Normal normal, mo ń ṣe family Mohbad o. Mohbad kàn jẹ́ ọmọ àdúgbò mi ni o. Ikú tó dẹ̀ ń pojú gbẹ̀ ni, òwe ló ń pa fẹ́ ni. Mo ti ń sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn èèyàn tó wà lórí ọ̀rọ̀ Mohbad yìí, lórí ikú Mohbad yìí, àwọn ẹni yìí ní owó lọ́wọ́, àwọn ẹni yìí mọ̀yàn, àwọn ẹni yìí ló ń ṣalákòóso Nàìjíríà. Kí wá ní agbára táwa wá ní? Àfi ká ké pe Ọlọ́run Ọba kó bá wa jà fún Mohbad, kó bá wa jà fún ọ̀rọ̀ yìí. Ẹ wò, àtijọ́ ta ti ń fa ọ̀rọ̀ yìí, tá a dẹ̀ ti rí justice fún Mohbad. Àwọn nǹkan tó ń pè ní suspect, báwọn ló pa Mohbad yìí, báwọn ló threat Mohbad yìí, báwọn ló nà kiri, báwọn ló wà ń gbà lọ pé nọ́ọ̀sì, where dem dey? Ṣèbí ilé wọn ló wà náà, tó wà nú AC, tó ń gbádùn. Èyí tó máa travel travel, èyí tó máa ṣe birthday ṣe birthday. Kí wá ló wá ṣe èmi tí mi ní lè sùn? Kí wá ló wá ṣe èmi tí mò ń sáré káká ìkiri fún, tí mi lè rest? Arífá ló wà bẹ́ẹ̀ látijọ́ yìí sìn. Ẹ̀yin tẹ̀ ń ti Arífá, tẹ̀ ń ti gọ́gọ́gọ́gọ́gọ́, ẹni mélòó nú yín ló lọ wo Arífá báyìí? Ẹni mélòó nú yín ló dá owó láti sọ pé bóyá wọ́n fẹ́ gba lọ́ọ̀yà fárífá? Ṣèbí ẹ bẹ́ẹ̀ lẹ́ everybody ń bẹ̀ báyìí pé kọjọ kan fi Arífá lẹ̀. Ta ló mọ ìtàn Timothy tí wọ́n pa sí hòtẹ́ẹ̀ nígbà yẹn, tí máa Alhaji Hamzat tó ní rédíò tó wà ní Ìbàdàn yẹn tó handle case yẹn ní ìgbà yẹn, báwọn fẹ́ mọ ikú tó pa Timothy yẹn? Ṣé gbà tí Alhaji yẹn handle case yẹn tó fi wádìí ẹni tó pa Timothy, ṣé ó tó oṣù 3 ni àbó tó oṣù 4 tó fi mọ ẹni tó pa Timothy tí mò ń sọ yìí? Ẹni tó bá remember Timothy tí mò ń sọ yìí. Ọ̀rọ̀ Mohbad àti ń fà tó ń sọ̀rọ̀ 9 months ń sìn, kí ló dé? Kí ló dé tí àgbàlagbà bá na ọmọdé, tí ọmọdé yẹn ò bá lè na àgbàlagbà, tó nágbára láti lè na àgbàlagbà yẹn padà, èèyàn máa ń fà á lé Ọlọ́run Ọba lọ́wọ́ ni. Ẹ jẹ́ ká fa ọ̀rọ̀ Mohbad yìí lé Ọlọ́run Ọba lọ́wọ́, because àwọn ẹni yìí nágbára jù wá lọ. Tó bá sì jẹ́ pé Nàìjíríà la sì ń sọ̀rọ̀ Mohbad yìí, àwọn ẹni yìí á nágbára tó wọn. Èmi ti já ẹnu lórí ọ̀rọ̀ Mohbad yìí o. Kò ń ṣe pé èèyàn kankan ń lé mi kiri o, kò ń ṣe pé bóyá èèyàn kan fẹ́ nà mí o, but ọ̀rọ̀ Mohbad yìí tí mò ń ṣe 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 látijọ́ yìí náà, jẹ́ pé gbogbo àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún mi, tó ń jẹ́ àbúrò fún mi, tó ń jẹ́ daddy fún mi, kódà gan lórí ọ̀rọ̀ tí Mohbad yìí gan, mummy mi sì sunkún sí mi lọ́rùn lánàá pé kí n jáwọ́ ń bẹ̀ because of nǹkan táwọn ń rí. Kò lórí ọ̀rọ̀ Mohbad yìí sì, sometimes kí n tó sùn, ìgbà míì 2 o'clock, ìgbà míì 1 o'clock, ìgbà míì 5 o'clock, ìgbà míì gan mi ò ń sùn mọ́jú láti máa lọ sí platform to platform, platform to platform, láti think lórí ọ̀rọ̀ pé ká lè rí justice fún Mohbad yìí náà. Àwa ta wá tún ṣe justice for Mohbad yìí náà, àwa náà la tún wá tún ṣera wa, àwa náà là ń jẹra wa lẹ́sẹ̀ lẹ́yìn, àwa náà là ń mú iṣẹ́ ara wa sílẹ̀. Èmi dánu dúró lórí ọ̀rọ̀ Mohbad báyìí o. Mo dẹ̀ ń gbàdúrà òkùnkùn yìí kí Ọlọ́run Ọba kó tan ìmọ́lẹ̀ sí i. But lórí ọ̀rọ̀ Mohbad, èmi já ẹnu kúrò bẹ́ẹ̀ báyìí. I rest my case. Ẹ jẹ́ kán sin ọmọ yìí, ẹ má yẹ kọ́mọ yìí jìyà méjì. Ẹ pa nípa ìkà, ìpa oró.
Òkú ẹ̀ náà, ẹ̀ ti jẹ́ kó kú ẹ̀ sinmi. Òkú ẹ̀ náà tún wà ń ta láti jọ́ yìí. Tá bá ti mọ̀ pé bóyá pé àwọn people yìí, gbogbo wa náà la mọ̀ pé àwọn people yìí, a lè dá wọn mú. Ẹ jẹ́ ká sin ọmọ yìí, ẹ jẹ́ kí ọmọ yìí kó lọ sinmi, ká fìjà fọ́lọ́run, ẹ jẹ́ ká fìjà fọ́lọ́run jà. Mohbad, ah. Kò ṣe mí, but àwọn ẹbí mi wọ́n kàn ń pè mí sí àkíyèsí ni. But Ọlọ́run ọba fún ẹni justice. Ọlọ́run ọba, because lórí ọ̀rọ̀ ẹ, mo mọ ipa tí mo ti kó lórí ọ̀rọ̀ ẹ. Mo pé kí n jáwọ́ lọ́rọ̀ ẹ, but kò sí nǹkan tí fẹ́ ṣe torí kò wù mí, because gbogbo wàhálà tí mo ti ṣe kò yẹ kó jẹ́ sí, kò yẹ kó jẹ́ sí ló yẹ kí n jáwọ́ lọ́rọ̀ ẹ, but kò sí nǹkan tí fẹ́ ṣe. Ẹlẹ́dàá ló rí mi, gbogbo ẹ̀ ló lè rí mi. Ọlọ́run ọba, bàbá wa justice fún Mohbad, máa tan ìmọ́lẹ̀ sí òkùnkùn ọ̀rọ̀ yìí, because inú mi ò dùn rárá, inú mi ò dùn rárá.
Ah, ó mà ṣe o. Nigeria, our country, tó jẹ́ wípé kò sí ìdájọ́ òdodo. Ah, ó mà ṣe o. Omi ẹkún gbọ̀n mí. Gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ Mohbad tí wọ́n ń jà fún justice for Mohbad, gbogbo wọn ti ń back, gbogbo wọn ti ń padà sẹ́yìn. Ó mà ṣe o. Ṣẹ́yìn ò mọ̀ wípé tá a bá pẹ́ lórí mi, eṣinṣin kéṣinṣin ló máa kún ni. Ẹ wò gbà tí wọ́n ti ń pariwo justice for Mohbad. Ó mà ṣe o. Ẹ wo fídíò tá a jọ wò yẹn. Gbogbo àwọn olólùfẹ́ Mohbad tí wọ́n ń fẹ́ ìdájọ́ òdodo fún Mohbad, gbogbo wọn ti ń táyà. Nígbà tó jẹ́ pé gbogbo àwọn tó ń fẹ́ ìdájọ́ òdodo fún Mohbad ni wọ́n ti ń fi ọlọ́pàá gbé. Ẹ ti understand? Wọ́n ní kójú má rí bí, gbogbo ara lógún ẹ̀. Òun lẹ ṣe rí pé gbogbo àwọn èèyàn ti ń padà sẹ́yìn. Ah, ó mà ṣe o. Nàìjíríà, our country, tó jẹ́ wípé èèyàn ò lè rí ìdájọ́ òdodo níbẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Ẹ jẹ́ á tún bá family àwọn Mohbad wí, ká bá bàbá Mohbad wí, ká bá ìyá Mohbad wí, ká bá ìyàwó Mohbad wí. Gbogbo wọn yìí náà ló ń ṣe ẹjọ́ Mohbad náà ń ṣe jálajàla. Ó mà ṣe o, ó mà ṣe o. Báwo ni Mohbad ṣe wá fẹ́ rí ìdájọ́ òdodo báyìí? Gẹ́gẹ́ bí brọ́dà wa ta wo fídíò wọn yìí, bí wọ́n ṣe sọ, ó dọwọ́ Elédùmarè. Ìdájọ́ Mohbad kò lè wá lọ́wọ́ èmi àti ìwọ. Ìwọ gan wẹ́nu lẹ̀ kó wẹ́nu ọkọ̀ wo Nàìjíríà yẹn. Gẹ́gẹ́ bí brọ́dà yẹn ṣe sọ, ẹjọ́ Mohbad ó wà lọ́wọ́ àwọn alágbára tó di Nàìjíríà mú. Ẹ̀yin ò wá mọ̀ wípé màálù tí ò nírù, Olúwa ní baálé ṣinṣin. Àwa tá ń pariwo justice for Mohbad, a lágbára kankan, a ti try gbogbo agbára wa. Ẹ jẹ́ ká fi sọ́wọ́ Elédùmarè tó dá Mohbad kó ṣe ìdájọ́, nítorí wípé òun ló máa ń ṣe ìdájọ́ àfẹ̀yìnpẹ̀ràn. Ọ̀rọ̀ mi wá lọ sọ́dọ̀ bàbá Mohbad, ó lọ sọ́dọ̀ ìyá Mohbad. Wọ́n ní tí ìdí bá bàjẹ́, tónídìí ló máa dà. Ìyá Mohbad, bàbá Mohbad, etí yín mélòó? Méjì ni àbí? Kí lẹ fi ń gbọ́? Ṣèbọ́rọ̀ ni, ẹ yá mi létí yín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, tí ìdí bá bàjẹ́, tónídìí ló máa dà. Ẹ jẹ́ lọ sin Mohbad, ẹ lọ sin Mohbad lóòótọ́. Eléyìí tó kù ọmọ yẹn tó ráre, ó ti tó. Ẹ lọ sin Mohbad, kẹ́ ẹ jẹ́ kí ohun tó rùn kó tán lẹ̀, nítorí wípé Gbogbo àwọn tó ń pariwo justice for Mohbad, gbogbo wọn ti ń táyà. Ẹ̀yin yàwó, ẹ̀yin bàbá wa, ẹ wò ó, mi ò ní sọ̀rọ̀ ju báyìí lọ, nítorí wípé bí mo ṣe wà yìí gan, ẹkún ń gbọ̀n mí lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ wò, ẹ bá wa pín ètò, ẹ ṣé gan.